Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin tó nílé ayé, wọ́n parọ́ mọ́ wa ní òde lie against us.
Bí ìdùnnú ṣe ń ṣubú lu ìdùnnú, bẹ́ẹ̀ náà ni ayọ̀ ń ṣubú layọ̀ o ní ààfin Ọọ̀ni Oòduà àtẹ̀wọ̀nrọ̀ ní Ilé Ifẹ̀ o, nítorí pé bẹ́ẹ̀ bá gbàgbé pé lẹ́yìn tí wọ́n ti kí kábíyèsí yẹn ọba aláyé Ọọ̀ni Ọ̀jájá kejì Ẹniìtàn Ògúnwùsì kú ayọ̀ ọmọ ti àrẹ̀mọ tí ó wáyé ẹ̀hún láti ara olórí Sílẹ̀kùnọlá Naomi ìyẹn lọ́jọ́sí lọ́dún tó ṣe lọ́dún díẹ̀ sẹ́yìn. Ẹ̀hún atúnkí ọba o kú oríire nítorí pé ẹ̀hún àrẹ̀mọ míì tún ti ẹsẹ̀ bọ ààfin látara olórí Ashley, ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ẹ̀hún ẹ̀rìndòdò àti ààyò ọba wa ti Ọọ̀ni of Ifẹ̀. Láì ní dòdò pẹnu kí n má fi àkókò da yín ní agara, ìṣẹ̀lẹ̀ ọ̀hún fọ́nrán ẹ̀ fojúléde o níbi àgbàwọlé àti ìkẹ́sẹ̀wọlé ti aya àti ọmọ ti ẹni tó jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ ti ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká lọ sí Ilé Ifẹ̀ ká lọ wo bí ẹ̀hún àpéjọ ọ̀hún bó ṣe bẹ̀rẹ̀, kí làwọn tó ṣẹlẹ̀ ńbẹ̀ àti bo ni wọ́n yọrí ẹ̀ sí. Bá a bá dé, ètò ń tẹ̀síwájú, ó ti yá.
Ibi tí wọ́n gbé ń gbóná girigiri, yọ̀rọ̀ mi yọ̀rọ̀ họ́ ìgbàlewé wọ̀rọ̀wọ̀rọ̀ ara máa rọ̀ lórí àpèrè yìí. Ẹ máa bímọ lé máa o, ẹ máa sún mèremère, aya yín ní bímọ kú o. Wẹ́ẹ́rẹ́ aláṣẹ ọ̀rẹ́, wẹ́ẹ́rẹ́ aláṣẹ ọ̀rẹ́, wẹ́ẹ́rẹ́ aláṣẹ ọ̀rẹ́. Òtítọ́ ọdún la fi dálẹ̀ ẹ̀fẹ́ àríwá ogun ogun gbógun lẹ́sìn gbọ́dọ̀ mẹ́kọ̀ ìṣèjì wọ́n ní ẹ̀kọ́ ọ̀rọ̀ lẹ́gbọ̀n kó ṣe ogun bá lọ́pọ̀lọpọ̀ orúkọ ogun nìkan níbẹ̀ lẹ́yìn tí ṣẹ́gun. Ẹ máa ṣẹ́gun ọ̀tá ẹ máa ṣẹ́gun ọ̀tá òde ọ̀tá bàbá ẹ máa ṣẹ́gun ẹ̀. Àfàìmọ́ ní.
Tó ẹ káàbọ̀ padà o. Àfihàn tá a fẹ́ ta ṣe fún yín òun náà lẹ ti wò yẹn bó ṣe ṣẹlẹ̀ gangan ní ààfin Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì Ẹniìtàn, ìyẹn ọba gbogbo ilẹ̀ Yorùbá, bó ṣe ṣẹlẹ̀ láàfin wọn òun náà lẹ ti rí yẹn o. Àgbàwọlé aya ìyẹn olórí Ashley àti ọmọ tuntun jòjòló ẹni èyí tí Ọlọ́run bá tó ṣẹ̀ṣẹ̀ fi ta wọn lọ́rẹ. Àgbàládùra yìí pé kó bọ́ba pẹ́ ẹ̀hún, kó bọ́ba lògbà, kí ikú ó má pa ní rèwerèwe, ẹ̀hún kóun náà wá dàgbà kó dògbò kó tó pò bàbá rẹ̀ dé láṣẹ tí Elédùmarè. Tó bàbá kúò lórí ti Ọọ̀ni Ọ̀jájá, kò máa tán síbẹ̀ nítorí pé kù ó kù ní ìbọn ro. Ọ̀rọ̀ tí mo tún mú wá fún yín ó mà ní í ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ ní agbègbè Ìyànà Ìlógbò nínú Ọ̀tà, ẹ̀hún tó ní ṣe pẹ̀lú àfisùn ẹ̀hún èyí tí wọ́n fi kan ẹ̀hún Habib Òkìkíọlá tí gbogbo wa mọ ìnagijẹ rẹ̀ sí Portable, ìyẹn gbajúgbajà olórin àsìkò yìí. Tó ọ̀rọ̀ kan ló wáyé tí fọ́nrán ẹ̀ fojúlédè tó fẹjú kẹ̀kẹ́kẹ́ o, níbi tí a ti gbọ́ wípé wọ́n ní wọ́n fi ẹ̀sùn kan Portable Wípé nígbà tí àwọn àjọ òṣìṣẹ́ ìjọba, àwọn tí wọ́n jẹ́ tá mọ̀ sí town planning, tí àwọn wọnlẹ̀ tá a máa ń wọlé láti mọ kí ni ìwọ̀n tó gbé, kí ni ìwọ̀n tó wọ̀n tó wọ́n, nígbà táwọn òṣìṣẹ́ tí wọ́n dé ọ̀gọ̀ngàn ibi tí Portable tí ó gbé ń pa àtẹ ọjà ẹ̀ tó pe bẹ̀ ní Òdógúbà, wọ́n ní nǹkan míì ń ló ṣẹlẹ̀ ńbẹ̀ o. Kí wàá làwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ táwa ò tí ì fetí gbọ́, tẹ́yìn náà ò tí ì fetí gbọ́, táwọn dẹ̀ tí ì jọ fojú wa rí tó ààrí púpọ̀ ńbẹ̀ lẹ́nìí, bẹ́ẹ̀ náà la ó sì fetí wa gbọ́ púpọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Ìwé ìròyìn ń ló kọ́kọ́ fojú ọ̀rọ̀ léde o. Wọ́n ṣe àlàyé bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó kú sí. Ẹ jẹ́ àjọ lọ ká lọ gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí lẹ́nu àwọn aláyọ̀ká wa nínú àwọn ìwé ìròyìn wa. Kí lohun tó wà ńbẹ̀? Ó ti yá.
Controversial singer Habeeb Okikiola, better known as Portable, is reportedly on the run as police in Ogun State arraigned nine of his proteges before an Abeokuta magistrate court on Thursday. The suspects are accused of assaulting officials from the Ota Zonal Planning Office of the Ministry of Physical Planning and Urban Development. The nine suspects, identified as Nuruddin Waris, 21, Adetola Alashe, 25, Samuel Adeleke, 28, Oluwaseun Ayenuwa, 19, Oluwapelumi Adeosun, 20, Gospel Kano, 20, Precious Ohiegbo, 19, Ifeoluwa Babatunde, 27, and Fatima Mohammed, 26, were arraigned on a five-count charge of felony, assault, obstruction, armed violence with cutlasses and guns, conduct likely to cause a breach of peace, and intent to kill. The defendant pleaded not guilty to the charges. Police prosecutor Sunday Ekong told the court that the defendant committed the alleged offenses on Wednesday around 10 a.m. at Okiosa, Tigboilu, Sango-Ota, in the Ado-Odo Ota local government area of Ogun State. Ekong explained that the suspects, along with Portable, who is currently at large, unlawfully assaulted, restricted, and obstructed town planners Abidemi Onabanjo, Ramon Latif, and Akinpelumi Oyero while they were performing their lawful duties at Odogu Bar, a business owned by Portable. The prosecutor added that the defendant and Portable were armed with dangerous weapons and conducted themselves in a manner likely to cause a breach of public peace with the intent to kill the town planning officers. The charges violated Section 516, Section 356, subsection 3, Section 80, Section 249, subsection D, and 320 of the Criminal Code Law of Ogun State 2006. Magistrate Mrs. O.M. Shomefun granted bail to the defendants in the sum of 5 million naira each with sureties who are licensed bond agents registered with the Ogun State government. The case was adjourned until March 17 for hearing. The incident reportedly stemmed from the sealing of Portable's uncompleted building and hotel by the State Town Planning Office due to illegal development without the necessary permits. On his Instagram, Portable expressed his belief in God and frustration over the sealing of his property. He claimed the authorities confiscated over 20 artists, customers, cars, bikes, and phones from his establishment. He accused the government of targeting his business despite his efforts to help the community, including providing street lights and repairing roads. He lamented, "Why will they do that to my property that I am using to feed my family?" Portable added, "They parked everybody, took more than 20 people, both artists and customers, and confiscated cars, bikes, and people's phones. Why? Government should please look into this. I'm using this place to book events and shows, not just to sell drinks. I'm promoting people and helping the community. Why attack me, especially when I've been helping with streetlights and road repairs?" He concluded, "God is greater than them."
Ẹ káàbọ̀ o. Ẹ ti wò báyẹn, ẹ ti gbọ́ o. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu aláyọ̀ká wa yẹn lédè Gẹ̀ẹ́sì ní fìrìfìtì. Ẹ má bínú pé wọn ò sọ ṣáájú, fìrìfìtì ńlá fi sọ, àmọ́ a nígbàgbọ́ wípé púpọ̀ nínú ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ń bá àwọn ètò wa lọ, yóò kún ẹkùnkùn ní ẹní àgbọ́yé lórí àwọn èdè ọ̀hún. Tó ohun tá a gbọ́ ńbẹ̀ náà ni pé èèyàn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ láwọn tí wọ́n jẹ́ òǹṣùgbà Portable nígbà tí ọ̀rọ̀ ń wáyé, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ gbọ́ o, àti ẹ̀sùn tí wọ́n fi kan Portable yìí pé ńṣe ni wọ́n bẹ̀rẹ̀ ní kọrin àyálù tí wọ́n yalu àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n wá tó dẹ̀ pé iṣẹ́ wọn lẹ́tọ̀ọ́, lawful ẹ̀hún assignment, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ síbẹ̀ nìyẹn ni àwọn wá ṣe tó jẹ́ ti àlàkalẹ̀ ètò láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn.
Àmọ́ kọ̀ràn kí wọ́n gbà wọ́n tọwọ́, kí wọ́n gbà wọ́n tọwọ́ ẹ̀hún tẹsẹ̀. Ohun tá a gbọ́ náà ni pé ọ̀rọ̀ ọ̀hún ṣe ló la ti ìdìgbòlù, ṣe ló la ti ìdìgbòlù lọ. Tó ẹ̀hún èyí tẹ́ ẹ fetí gbọ́ yìí nìkan kọ́ o, nítorí pé a sì ní àfihàn fọ́nrán èyí tí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ bá mi gbọ́ níbi tí ẹ̀hún Portable fúnra ẹ̀ tó ti jáde, tó ti wá sọ tẹnu ẹ̀, kí lohun tó rí lọ́bẹ̀ kó tó warú ọwọ́, kí lohun tó bírùwà ọ̀hún tí wọ́n padà wá ń fi ẹ̀sùn ẹ̀ kàn wípé ó ti ṣàṣemáṣe sí ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ ká lọ ká déwájú Portable, ká jọ gbọ́ àwọn àlàyé èyí tóun náà ní ṣe fún wa o. Ẹ jẹ́ á jọ gbọ́.
Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin ló tó nílé ayé, wọ́n parọ́ mọ́ wa ní òde lying against us. My glory will kill my enemy. Èmi ọmọ àtàpátá dìde. House where I bury my mama, my mama don die where I dey 13 years. Eh? They bury my mama for land wey dey sell. I can't go re-carry am. Eh? Mo re-bury mami. Mo wá kọ́ mansion sójú títì normal normal. Tẹ bá fẹ́ cancel lé mi, you come we talk, ìyẹn ọ̀tọ̀. Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Then no, oh, they come to my bar. They come to scatter my bar. They carry my properties. They wound all my apprentices. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi tó ń kọ́ṣẹ́ orin, àwọn náà fẹ́ blow. Gbogbo àwọn customer, they beat everybody out. Wọ́n ní ká everybody máa lọlé. Ìgbà tí mo dẹ̀ sáré dé, they give me paper, I collect. Mo wá lọ rí 2024 bí nǹkan mo pé today is not 2024, we are in 2025. Then you give me. Abẹ́ mi, I use God beg una, ẹ bá mi fà àwọn ọmọ ilé o. Àwọn òbí wọn, wọ́n need the help. Àwọn ọmọ gan need the help. I'm helping them. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígà ò gbọ́dọ̀ lọ pokùnso, nígà tí ń ronú ju ṣáà pé mo ti ń rù. Those boys, those girls, they are like my family. Lóòótọ́ mo lè máa help wọn, they mingle with me. I'm helping them. They stay with me, they cover me. Ẹ jọ̀ọ́ tó lè fa ọmọ ilé, mo fọlọ́run bẹ̀yìn. Ẹni ẹlẹ́ni ní ẹrú sọ́ni, mi ń ṣe kankan fún yín. Ògo lèmi, ẹ lè rí mi pa. Áńgẹ́lì ni mí, Ọlọ́run ló dá mi. I'm a human being, I'm not perfect. Wọ́n náà sọ̀rọ̀ mi. If you don't talk about me, báwo mo máa blow? Even bad days are part of good life. Ẹ sọ̀rọ̀ mi ní rere báyìí báyìí. Látẹnu ìní ìlọ kí gbogbo yín kẹ́ máa sọ̀rọ̀ mi ní rere. Ṣé ẹ gbọ́? Ẹ sọ̀rọ̀ mi ní rere kẹ́ ẹ lè. Ìyà tó jẹ bàbá kó má jẹ ọmọ òun ló dífá fọmọ ọ̀kà tó fi lọ fà ó tẹ fá ọ̀nà mi á là, Ifá máa lànà. Ọ̀rọ̀ youth là ń sọ yìí. Ọmọdé ni mí, ọmọ kékeré ara mi, èmi ọmọ àtàpátá dìde. Aṣọ yìí tí mo wọ̀, ìyẹn aṣọ yáàyì tí mo wọ̀, tẹ fi bínú sí mi, tẹ fi wá set mi up. Mi ò bẹ́ anybody jà o, lóòótọ́ mo lè ní wàhálà. Wàhálà la fi ń mówó, but léyìí yìí tó ṣe yìí, ilé tí mò ń kọ́ àti bá mi, they just come, wọ́n ní kí everybody jáde, wọ́n lé wa síta. Mò ń sùn. Ibi tó lọ yẹn academy ni. Odogu bas nation many many inspiration, àwọn ọmọ ọlọ́mọ ni mò ń tọ́jú. Kò ń ṣe olórin nìkan. Tailor wà ń bẹ̀, kápítà wà ń bẹ̀, bíríkìlà wà ń bẹ̀, olórin wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Everybody. Ẹ̀yin bá ń sinmi, mo fọlọ́run bá ṣẹlẹ́rì, I no fight anybody. Make dem post where we fight them for my bar wey dem come seal. Sáwọn ọmọ ẹgbẹ́ kékeré tí wọ́n lè sọ blow. Sáwọn yẹn lè fún yàn mọ́rò. Àwọn ọmọ yẹn, they are in school, they are in academy, they are learning grace, how to make money, how to blow ní ẹ̀yin fans mi, ẹ wò. Ah, anybody já o, make dem post where we assault them. Because they go lie against us. Ẹ wo, wọ́n ti fárí àwọn ọmọ mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin òbí. Kí lẹ̀ ń wò? Help ni mo help àwọn ọmọ yín. I'm helping those children. Ṣé did you see igbó in my bar? Wọ́n kọ́ tí wọ́n kó JBL, wọ́n kó gbogbo phone. They scatter my bar. Normal normal, they no meet me there. Mo ti travel. I'm a star. I don't stay one place. I'm a hero. Wọ́n ti fẹ́ dá mi lóró, ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Èmi ọmọ àtàpátá dìde. Mi ò bẹ́ anybody jà o. I no fight anybody.
Tó ẹ káàbọ̀ o, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. A ti gbọ́ tẹnu, a ti gbọ́ látọ̀dọ̀ ìjọba nínú ìwé ìròyìn lẹ́nu aláyọ̀ká wa o. Fọ́nrán tí Portable náà dẹ̀ ṣe síta, ó sọ àwọn ọ̀rọ̀ ńbẹ́ o, gbogbo àlàyé tó ṣe òun náà lẹ ti gbọ́ yìí. Tó àwa ò ní fárí apá kan ká dápá kan sí.
Bẹ́ẹ̀ kẹ̀ ìdájọ́ ọ̀rọ̀ kò kúkú sí lẹ́nu tiwa. Àmọ́ ohun tá a mọ̀ náà ni pé bá a bá rí báyìí, ẹ̀hún ń tára lé bá rí yóò fi wìn ọ̀nà, báwa bá rí ká ṣàfihàn ẹ̀ fún yín, ká lè jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ òun bó ṣe ṣẹlẹ̀ ni. Àmọ́ síwájú sí i, kí n tún ṣàfikún ọ̀rọ̀, àwọn mẹ́sàn-án tí mo sọ fún yín pé wọ́n kó ní ẹ̀hún ilé ìtajà Portable ní Òdògún báyìí, ẹ̀hún wọ́n ti fi àwọn mẹ́jọ nínú wọn, ó dà pé ọkùnrin ni wọ́n, obìnrin kan ń bẹ láàrin wọn gẹ́gẹ́ bí àkálẹ̀ orúkọ tí wọ́n kà kalẹ̀. Àmọ́ àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí ẹ̀hún ni wọ́n sọ pé nígbà tí wọ́n ka ẹ̀sùn sí wọn ní etí, gbogbo wọn náà ni wọ́n sọ pé àwọn ò jẹ̀bi o, àwa ò sí ńbẹ̀. Àmọ́ ohun tá a gbọ́ ni pé wọ́n ní wọn ò jẹ̀bi. Lẹ́yìn tó mú ilé ẹjọ́ bùṣe gàdà sọ fún wọn pé kí wọ́n gba ìyọ̀ǹda wọn téyìnbó ń pè ní bail ní iye owó, pẹ̀lú iye owó tí iye ẹ̀ jẹ́ mílíọ̀nù 5 lórí ẹnì kọ̀ọ̀kan àti onídùúró ẹ̀hún tí yóò dúró ní ipò wọn pé wọn ò ní yípa, bẹ́ẹ̀ náà ni wọn ò ní yíṣẹ́ títí tí ìdájọ́ tí yóò fi kúregbé, tí yóò fi kúregbé. Tó ẹ ti mọ̀ ọ̀rọ̀ wa nílé ìṣọ́ iṣẹ́ kan ní Wo TV o wípé olólobó ni wá, káwa ó má rí ni ká má fi tiwa gbọ́. Ẹ̀yin tẹ̀ wá ń lé, ẹ ti mọ̀ wípé a mú wá fún yín ní déédéé ojú yín àti ní déédéé etí yín ni. Kò jù báyìí lọ o lórí ètò tèní. Ẹ̀hún ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ gbọ́ ètò tèní tá a jọ fojú wa wò. Tójoojúmọ́ náà ni ó máa ṣojú wa. Àmọ́ ẹ má gbàgbé lórí ìkànnì Wo TV yìí, ẹ máa bá mi ṣí àwọn ètò wa kí wọ́n rí wa gbọ́ láké, kí wọ́n rí wa gbọ́ lóko, káwọn tó wà lókàn náà lè láǹfààní àti bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé, ẹ jẹ́ àjọ máa fúnra wa lómi mu títí wá dàsìkò míì táwọn jọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin ni mo dágbére fún, èmi ò dágbére fáyè. Kédùmàrè má kọ àtúnrí wa o. Ire.